Olùdíje dupò ààrẹ kan mà lóun ó gbójú aágan sí àwọn ajìjàgbara IPOB, Ìlànà Ọmọ Oòduà àti àwọn ẹgbẹ́ mìíràn tó ń jà fún ìyapa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni olùdíje dupò ààrẹ kan lòun ó jókòó àsọyépọ̀ pẹ̀lú wọn bóun bá dórí ipò ààrẹ. Olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People Redemption Party (PRP), Kọ́lá Abíọ́lá, ẹni tí í ṣe ọmọ inú olóògbé MKO Abiola, ló ti jẹ́jẹ̀ẹ́ sójú abẹ níkòó pé ńṣe lòun ó gbójú aágan sí àwọn ajìjàgbara tí wọ́n ń jà fún ìyapa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tí òun bá wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹgbẹ́ tó ń jà fitafita fún òmìnira Biafra, ìyẹn Indigenous People of Biafra (IPOB), àti ẹgbẹ́ àwọn ajìjàgbara fún ìdásílẹ̀ Yorùbá Nation tí wọ́n ń pè fún òmìnira láti dá dúró yapa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjàngbara wọn ọ̀hún ló ti ń dá wàhálà yánpọnyánrin sílẹ̀ tí ó sì ń yọrí sí ìṣekúpani lápá gúúsù ìlà-oòrùn àti jàgídíjàgan pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá agbófinró lápá gúúsù ìwọ̀-oòrùn. Olùdíje dupò ààrẹ náà, Kọ́lá Abíọ́lá, nígbà tó ń sọ̀rọ̀ nílùú Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi ìpàdé pọ̀ pẹ̀lú àwọn àgbà nílẹ̀ Yorùbá lápá ìwọ̀-oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà fún ìlọsíwájú àti ìdàgbàsókè, Kọ́lá Abíọ́lá sọ yanyayànyà pé ìgbésẹ̀ tí àwọn ajìjàǹgbara náà ń gbé ni ó tako òfin orílẹ̀-èdè tí kò sì bá òfin náà mu rárá bó ti wulẹ̀ kí ó mọ, èyí tó ń ṣokùnfà wàhálà èyí tí ó lè yọrí sí ìdàrúdàpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PRP ọ̀hún, Abíọ́lá, lóun dúró lórí ẹsẹ̀ òun pé òun kò ní fààyè gba ìgbésẹ̀kígbésẹ̀ yòówù tí yóò da omi àlàáfíà ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà rú tàbí tí yóò mú ìyapa wá tí wọ́n bá yan òun wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní níṣe ni ìṣèjọba òun yóò gbà wọ́n lámọ̀ràn kí wọ́n ó lọ́ọ́ gbé ìgbésẹ̀ tí kò ní da ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà rú dípò èyí tí wọ́n ń gbé kiri nípa yíyapa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Oníkálukú pẹ̀lú èròǹgbà àti ìlàkalẹ̀ tí ó ní láti ṣèjọba bí ó bá ní àǹfààní láti dìbò wọlé sí ipò ààrẹ náà tí ó ń díje fún. Peter Obi, ẹni tí ó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ṣàfihàn ètò tóun ní fún ẹgbẹ́ IPOB àti ẹgbẹ́ àwọn ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Oòduà, ìyẹn Yorùbá Nation. Gómìnà tẹ́lẹ̀rí ọ̀hún nípínlẹ̀ Anambra, Peter Obi, sọ pé ọ̀rọ̀ tí olùdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PRP náà sọ sí àwọn ajìjàǹgbara orílẹ̀-èdè Biafra àti ti Yorùbá Nation lè dá rúgúdù sílẹ̀, ó sì lè mú wàhálà lọ́wọ́. Nígbà tó ń dáhùn àwọn ìbéèrè tí ó ní ṣe nípa àwọn ẹgbẹ́ tó ń jà fitafita fún yíyapa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà bíi ẹgbẹ́ IPOB àti ẹgbẹ́ ajìjàǹgbara Yorùbá Nation, Peter Obi sọ wípé ìdá 40 nínú ìdá ọgọ́rùn-ún 40% nínú orílẹ̀-èdè yìí ni wọ́n jẹ́ aláìníṣẹ́ kan pàtó lọ́wọ́, àìmọye ìṣòro àti wàhálà leléyìí sì ń dá sílẹ̀, èyí ló sì ń ṣokùnfà ìjàǹgbara, àìkójú òṣùwọ̀n àwọn aládarí ní bíi ọ̀pọ̀ àìmọye ọdún. Àìkójú òṣùwọ̀n àwọn aládarí ní bíi ọ̀pọ̀ àìmọye ọdún sẹ́yìn ni ó ṣokùnfà ìpèníjà náà. Ó ní bí aládarí rere bá wà, ìṣòro, ìpèníjà, wàhálà náà yóò di ohun àfìsẹ́yìn téégún ń fiṣọ, yóò di ohun ìgbàgbé, ohun gbogbo yóò sì ní ojútùú àti ọ̀nà àbáyọ. Peter Obi ní tirẹ̀ wá ń jẹ́jẹ̀ẹ́ àti jókòó sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú àwọn ajìjàgbara náà bí òun bá dórí àlééfà ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ yín àti sójú ìwòran yín Láti orí ẹ̀rọ amóhùnmáwòrán orí ayélujára Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa yìí kan náà, Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.